Tó ẹ̀yin ènìyàn mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ sì tún káalẹ́. A kí yín ní gbogbo ibi gbogbo tí oníkálukú yín bá wà lónìí pẹ̀lú àkókò tẹ́ ẹ bá wà ńbẹ̀. Kọ́lọ́run Elédùmarè, ọba tó ní kápá ọlá alágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣohun gbogbo, ọba jípọjọ́ kúdà, kó máa fààbò rẹ̀ tó bá péye kó máa fi bò wá. Ká má ṣe rí kú ọkọ, ká má rí kú aya, ká má rí kú ọmọ, kọ́lọ́run sì mọ́ ṣàwa náà lẹ́lẹ́mìí kúkúrú. Ìbà adániwáyé o, Elédùmarè, ọba tó lágbára ju ohun gbogbo lọ, ìbà rẹ, ìbà àwọn tó nílé ayé, ìbà orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ìbà ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí, alápò kàtó dálápò rè, bẹ́ẹ̀ kò ló bá júbà ilẹ̀, ilẹ̀ alánú, ilẹ̀ ìbà rẹ lónìí o. Ajúbà ọkùnrin, bẹ́ẹ̀ ni ajúbà obìnrin, ajúbà ọmọdé, ajúbà àwọn àgbàlagbà. Ìbà òlóló, omi ayé, ìlúlù, omi wọn lóde ọ̀run, ẹ̀jẹ̀ ènìyàn lómi àwọn ìyá mi òṣòro mọ̀fìà. Olúwa Elédùmarè, ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní, má jẹ́ káwọn ìyá mi, má jẹ́ kí wọ́n fẹ̀jẹ̀ tiwa, má jẹ́ wọ́n mú, má jẹ́ wọ́n sọ́ domi wọn. Àtẹnìkọ̀ọ̀kan tí bá ń wo fọ́nrán yìí, ayé ò ní fi ẹ̀jẹ̀ yín, wọn ò ní fi sí oúnjẹ o, wọn ò sì ní mú lágbára lọ́wọ́ Elédùmarè. Kí ló gbé wa wá láàárọ̀ yìí ni pé àwọn kùdìẹ̀kudiẹ kan wà tí ń ṣẹlẹ̀ láàárín ilẹ̀ Yorùbá tó yẹ ká ṣàmójútó rẹ̀. Tó yẹ ká ṣàmójútó rẹ̀. Ṣé ẹ rí, Yorùbá ní wọ́n ń pè ọ́ ọlọ́ọ̀gbọ́, tí wàhálà rẹ̀ bá délẹ̀, ipá rẹ̀ ò ní ká. Ipá rẹ̀ ò ní ká o. Ẹ má jẹ́ n parọ́ tàn yín jẹ. Níbi tọ́rọ̀ dé dúró nílẹ̀ Yorùbá lénìí, àfi kí tolórí tẹlẹ́mù, kí gbogbo wa ká pawọ́pọ̀, ká dìde kọ́rọ̀ ìlú yìí lè bá níyanjú, ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ó lè bá níyanjú níbi tá a bá dé. Tá a bá lába àmọ́ wò níran, yóò di nǹkan míì mọ́ wa lọ́wọ́, yóò di nǹkan míì mọ́ wa lọ́wọ́. Pàápàá jùlọ gẹ́gẹ́ bí ètò tá a ṣe lánàá, a rí àwọn èèyàn kan kò lọ̀rọ̀ sí. Mo rí i pé Yorùbá ò yé wọn dáadáa ni, torí tí Yorùbá bá yé wọn, Yorùbá sì yé wọn lápá kejì, ó dàbí ẹni pé wọ́n rán wọn níṣẹ́ dé tòròtòrò ni. Ṣùgbọ́n mo ro tìkúnlẹ̀ abiyamọ, mo ro tìkúnlẹ̀ abiyamọ, mo tún wá gbé nǹkan mi. Ilẹ̀ Yorùbá kò rí bẹ́ẹ̀ ṣe ń rò ó, bẹ́ẹ̀ ṣe mú yẹn. Látijọ́, mo fẹ́ sọ̀tàn kékeré kan. Látijọ́, àwọn tí wọ́n lògbà lórí ilẹ̀ tí wọn ò mójútó ó pọ̀. Tí àwọn ọ̀gọ̀rọ̀ èèyàn bá dìde pé ibí yìí ló yẹ kí ayé ó dojúkọ, káyé ó lè bàa gùn, àwọn kọlọ̀rọ̀sí kan wà dó sápá ibì kan, wọ́n fẹ́ máa yí nǹkan táwọn èèyàn ń gbé, wọ́n fẹ́ máa yí dànù. Tí ò bá kàn yín, ṣe bẹ́ẹ̀ jókòó ara yín jẹ́jẹ́, ẹ máa wòran. Yín tí ò kàn ọ́, ìwọ rè ọ̀ ní nǹkan kan tó fẹ́ contribute sí development orílẹ̀-èdè Yorùbá, ṣe bá máa wòran. Ṣùgbọ́n èèyàn wà wá sábẹ́ aṣọ, abẹ́ comment àwọn èèyàn, ẹ máa lọ attack wọn, ẹ máa rò pé ń sọ̀rọ̀. Èmi wà máa kó òyìnbó rẹpẹtẹ kálẹ̀ rí i pé bàbá rẹ̀ rán lọ school tí ọ lè fi gbà rán rẹ nínú wàhálà.
School tó lè fi gbára rẹ kúrò nínú wàhálà, school tí ajogún bí tí ń bára rẹ jà tó lè jà kó gbà á lọ́wọ́ wàhálà. Ẹnì yẹn ṣe nǹkan tó dùn mí lánàá, ó sọ̀rọ̀, mo fẹ́ dá ló mọ́ wá ní kò ní ìdìbò jẹ́ ń filẹ̀, kò gbọ́n dénú ni. Tó bá gbọ́n dénú ni, gbogbo Yorùbá tí mo sọ yẹn ó yẹ kó yé. Èmi tí mo sọ pé mo ṣiṣẹ́ fún Bàbá Bọ́lá Ahmed Tinubu, tí mo wá padà dé tí mo ní mi ò ṣe mọ́, ó ní tí mo rí. Ìtí dìdìrín àtàkì mi lé lórí inú o, tó bẹ̀rẹ̀ sí ní bú mi pé mo ní mi ì ṣe mọ́, nǹkan tó bú mi fún nù. Mo wá dúró títí títí tí mo wò ó, ẹni tó ń bú ọ mọ́. Ilẹ̀ Yorùbá, inú mi máa ń dùn. Mo sọ̀rọ̀ kan náà, mo ní ẹ̀sìn, iṣẹ́ ipa tẹ́sìn kó nílẹ̀ Yorùbá ni pé ó reduce ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa kan ti lólẹ̀ lọ, tó jẹ́ pé àtàgbàlagbà àtọmọdé tó bá ṣẹ̀ wọ́n ni wọ́n ò fẹ́ bá wí, torí agbára tí ń bẹ lọ́wọ́ wọn. Ẹnìkan kan pè mí láti UK lánàá lórí ọ̀rọ̀ tí mo sọ yìí. Ẹ̀sìn wa wà lára ẹ̀ nígbà yẹn tó fi dọ́gbọ́n mú wọn. Àwọn tó mú wọn wọnú ẹ̀sìn, wọ́n jẹ́ kí wọ́n lọ kó gbogbo àwọn nǹkan tí ò da yìí, wọ́n lọ dànù. Ó gbà kó lọ́wọ́ wọn, ó wá jẹ́ kí ìlú rọ̀, torí pé ńgbà yẹn ọ̀ ò lè worí ilẹ̀ onílẹ̀. Bí Fúlàní ṣe ń wọlé wálé ní sábẹ́ bàbá ńlá èèyàn kan dáa kó worí ilẹ̀ Yorùbá ni. Nígbà tá à ń sọ̀rọ̀ ogun 1840, ogun 1886, lọ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní ogun Jálumi àti ogun Fúlàní. Ẹ lọ wo nǹkan tí Yorùbá fojú Fúlàní rí àtàwọn alábọ̀dé Yorùbá. Ṣùgbọ́n lẹ́yìn ogun ilé ẹ̀sìn, ìmọ́lẹ̀ ẹ̀sìn ó tàn wọlé Yorùbá, ó jẹ́ káwọn bàbá wa kí wọ́n jìnnà lórí àwọn nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń bá wọn gbénu ilé ni wọ́n lọ gbé sóko. Wọ́n wò pé ẹ̀sìn ti dé, ayé ti lajú, àwọn á dá padà sóko. Kì í ṣe pé àwọn nǹkan yẹn ò sí mọ́. Nǹkan tí mò ń tẹ̀ láti sọ nìyẹn tí mo fẹ́ kó yé yín. Àwọn nǹkan yẹn sì wà, ṣùgbọ́n àwọn ìdílé kan ń bẹ, wọn ò ní nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀. Àwọn tó ní sì wà, àwọn kan mọ̀, àwọn kan wà ni wọ́n sì mọ̀, àwọn kan owó ni wọ́n fi rà á. Ẹ̀yin tẹ́ ẹ máa wá sábẹ́ kọ́mẹ̀ntì àwọn èèyàn, tẹ́ ẹ máa wá àtàkì wọn, tẹ́ ẹ máa sọ̀rọ̀ ṣàkàṣàkà, ẹ jẹ́ kí n kọ́ yín lẹ́kọ̀ọ́ kan lénìí. Nílé ayé yín, ẹ má sọ̀rọ̀ ságbàlagbà mọ́. Ẹni tẹ́ fi kúrò lórí òkè ìpẹ́, ẹ má dojúkọ ọmọ kékeré tẹ́ ẹ mọ bó ṣe jẹ́ mọ́. Ọdún kan nílùú kan, bàbá kan ó gbé mọ́tò. Mi ì fẹ́ sọ bílẹ̀ Yorùbá ṣe rí látijọ́, ṣùgbọ́n nígbà tí ojú rere mọ́ tẹ̀sìn dé, tí ọ̀pọ̀lọpọ̀ ò kó nǹkan burúkú dání mọ́, ó jẹ́ kí wàá bàjẹ́ pọ̀ láàrin ìlú. Orderliness tán fi control ilẹ̀ Yorùbá ń gbà yẹn, ìgbà tí nǹkan wà ní, táwọn bàbá yẹn gbowó burúkú tó jẹ́ pé wọ́n ní wájú ta ẹ má kọjá ń bẹ̀, ò ní kọjá ń bẹ̀. Ibi tó bá ní ẹ má dé, ó ní Yorùbá ṣe máa ń pòwe pé ibi tó bá ní gbé kinní kan má gbé ní kinní kan má gbé. Ibi tó bá ní ẹ má tẹ̀, ẹ má tẹ̀ bẹ̀ o. Ibi tó bá ní ẹ má lọ, ẹ má lọ bẹ̀. Nígbà yẹn, bàbá kan gbéra, ó lọ tún mọ́tò ẹ̀ ṣe, ó lọ change oil mọ́tò ẹ̀. Bàbá táwọn yìí ìmọ̀ náà lu kan sí lu kejì ní ìfẹ́ dákọ̀ lu tó ti ṣẹlẹ̀, tí n bá sọ àwọn èèyàn ó ti mọ ibi tọ́rọ̀ yẹn lọ. Ọmọkùnrin kan wà, olórí àwọn agbèrò ni, ó burú gan bí àpárá.
Olórí agbèrò ló jẹ́ pé ńgbà yẹn tó bá ṣe party gbà yẹn, Nàìjíríà, ilẹ̀ Yorùbá aláìkí party olóru. Tó bá ṣe party lóru, party olóru, òun ni ó da party yẹn rú. Níbi tọ́mọ yẹn, ọmọkùnrin yẹn ya wèrè dé, olórí àwọn national ni. Girlfriend babaláyé ni ó lọ gbà, ó lè fà á lọ́nà lọ fà wá. Ta ló fẹ́ mú nígbà yẹn? Àwọn èèyàn máa ń bẹ̀rù ẹ̀ nítorí pé òun náà lé gbòógì lọ́wọ́ tí ń jẹ́ omi gbòógì. Ó wá pàdé bàbá tí ó lọ ra ọ́ìlì, tí bàbá yẹn lọ change ọ́ìlì mọ́tò ẹ̀. Bàbá yẹn wá wò pé, ah, jẹ́ kóun sáré ná ìgboro bí ẹ̀ẹ̀mejì, kóun wá sanwó balance owó ọ́ìlì tó ń jẹ. Ó gba àwọn ọ́ìlì ní lọ́wọ́ àwọn obìnrin tó ń ta ọ́ìlì láti fi sáfìsì mọ́tò ẹ̀. Oní ọ́ìlì yẹn wá sọ fún bàbá pé, ah, tẹ́ bá tètè lọ́wọ́ torí ó nídìí owó òní pẹ́ palẹ̀ mọ́. Ìyẹn wá dá dúró lórí ìta yẹn, tí máa dákọ̀ oríta yẹn, àwọn ìfọ̀n tó ti ṣẹlẹ̀ bàbá ní dákọ̀ bẹ̀. Ó wá dá bàbá yẹn dúró. Bàbá yẹn wá ní, a ṣé bó rí mi sì níbi tí mo ti ń change oil, mi ò tí ì ṣiṣẹ́ lénìí, pé iṣẹ́ tí mo fẹ́ sáré lọ ṣe gan, owó oil, gbèsè oil ló fẹ́ fi san, pé bọ̀ tó ń bá wá ṣiṣẹ́ títí wọ́n wọ̀rọ̀ lẹ́hùn ó ṣẹ́tù ẹ̀yin ọmọ, ẹ̀yin boys. Bó ṣe mú bàbá yẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ní kó gbájú bàbá yẹn nìyẹn, pé wọ́n tó yẹ pé kíní kan kíní kan kíní kan, ó sá bẹ̀rẹ̀ sí sọ pé wọ́n àti bàbá yẹn sí ní pátá tẹ̀tẹ̀lẹ̀ àdánù. But ọmọ kékeré sí àgbàlagbà nílẹ̀ Yorùbá látijọ́, kò sọ ọmọ kékeré tí máa wojú àgbàlagbà. Wọn ò bí pẹ̀rẹ̀pẹ̀ gbá rẹ̀ dáadé bẹ́ẹ̀. Ìfà tí àgbàlagbà yẹn bá jẹ́ ẹni tó lóòótọ́ tí ì sọ̀rọ̀, ẹni tó jókòó sọ̀kan, ó lè bá àgbàlagbà yẹn bá ọmọdé yẹn wí. Ìbáwí dè póríṣiríṣi nígbà tá à ń sọ yìí. Ìbáwí ìgbà yẹn ó póríṣiríṣi gan. So ẹ lọ béèrè dáadáa nílé yín tẹ́ ti jáde, èyí tẹ́ ẹ máa wá sábẹ́ comment. Látijọ́ wọ́n máa gbé yín jókòó, bàbá àtìyá yín ó máa gbé yín jókòó, wọ́n máa kìlọ̀ fún yín ni pé má ṣe belebele ságbàlagbà o, anybody ẹ má bú yẹn o. Ìwọ ní nílẹ̀ Yorùbá látijọ́, ẹ lọ béèrè, ó ní má bú yàn, má bú yàn. Wọ́n máa wọ́n àwọn èèyàn gan, ẹ má bú yàn. Everybody ó dẹ̀ gbà pé a gbọ́dọ̀ bú yàn. Fortunately, bàbá wá láti ilé tó dáa, bàbá sì mọ nǹkan, ó mọ egbògi tí yẹn lè fi bá yàn wí. Bí ọkùnrin táwọn wí ṣe na bàbá yẹn nídìí mọ́tò tó nà nídìí steering, ah, èrò ti pé bìbà pé ah, mọ́ na bàbá yẹn. Ìyá oní ọ́ìlì yẹn tó wá kúnlẹ̀ fún pé lágbájá, ah, wojú mi náà tí máa bọ̀ sọ̀rọ̀, ó yẹ kó gbà. Bàbá yìí, kẹ́ẹ̀gì tó fi ra ọ́ìlì lọ́wọ́ mi ni kò fún mi lówó, jẹ́ ó tètè ṣiṣẹ́ lọ, tó bá dé yóò ṣẹ́tù rẹ̀. Ah, àgbàlagbà bàbá yẹn wo kì báyìí, ó dẹ̀ bú sẹ́kún, omi gbóná dẹ̀ jáde lójú ẹ̀. Bàbá yẹn ní kò sẹ́ni tó lè bẹ̀ mí. Ìní náà ni gbogbo èèyàn wò báyìí pé àbí bàbá fẹ́ lọ para ẹ̀ ní, kò sọ ju bẹ́ẹ̀ lọ. Ẹgbẹ́ tó bá ní nǹkan lọ́wọ́ ní sọ̀rọ̀, kò dẹ̀ ní jiyàn. Bàbá yẹn kàn zoom ní píún, wọ́n ṣe parí ìjà yẹn tí ìyẹn náà lọ. Dẹ́gbà sọ̀rọ̀ kò bẹ́ bàbá yẹn, ó kàn sọ fún ẹ pé màá tó nà ẹ́, màá ní káwọn bọ́ìsì bú ẹ nísìn. Bàbá yẹn lọ, kò pé 10 minutes. Ọ̀rọ̀ tí mo sọ yìí, tí n bá sọ délẹ̀, ìlú tó ti ṣẹlẹ̀, tá n bá wo fídíò yìí ń bẹ̀, wọ́n ó ti rántí ọ̀rọ̀ yẹn. Wàláì, wọ́n rántí ọ̀rọ̀ 1990, 1994, 95 lọ̀rọ̀ tí mo sọ ìṣẹ̀lẹ̀. Ó bọ́ sójú tí báyìí, tírélà tí ń bọ̀ láti ilẹ̀ Haúsá ló clear ọ̀gbẹ́ni yẹn, ó pa síbẹ̀ ní fọnáfọnṣu níjọ́ yẹn gangan. Bàbá yẹn tí ìpadà dé wá sanwó ọ́ìlì tó ti kú. Bàbá yẹn tó wá ní ìgboyà kẹ́lẹ́ mọ̀ pé ẹni tí bàbá yẹn ṣe rò pin. Bàbá yẹn tó wá dé, àwọn yẹn wá ní, ẹ gbọ́ tó ṣẹlẹ̀ ní, kí ló ṣẹlẹ̀? Ó ní ṣe lágbájá ti kú ni? Wọ́n ló ti kú, pé mọ́tò ti pa. Ó ní kò tí ì pa tán dáadáa, ó láwọn ọmọ rẹ̀ tí wọ́n jọ ń ṣe belebele náà gbọ́dọ̀ kú. Ìgbẹ́nigbò yẹn ti wá bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀. Bàbá yẹn wá bọ́, ó bọ́ agbádá tó wọ̀ sálẹ̀, gbérí tó wà lọ́rùn ìrìn fẹ́ jẹ̀ ni. Ó ní mo ṣẹ̀ṣẹ̀ lọ pẹ̀jẹ̀ bọ́ ni, mo múra wá ní láti wá jagun.
Ó ní mo fẹ́ jagun kóun ó kú síbí lónìí, ẹni tá bá bàbá rẹ̀ dáa kó wá dúró pé ẹlòmíín náà tó ń lọ. Gbà yẹn rẹ̀ ní ìlú tún ṣe díẹ̀. Gbogbo àwọn ọmọ yẹn disappear ní everybody, wọ́n fọ́nká, wọ́n túká, kò sẹ́ni tó lè dúró. Tó bàbá yẹn dúró tán, sọlọ́pàá àwọn ọmọ ẹni tó jagun ni. Àwọn ọlọ́pàá gan ń wò, wọ́n ń wò wáyé, wọ́n ń wò bàbá yẹn lọ́ọ̀kan báyìí ni. Àwọn gan náà dúpẹ́ pé Ọlọ́run ló mọ̀gbẹ́ nìyẹn. Àkókò máa ń sọ fún tí wọ́n dorí tarú ibi tọ́rọ̀ Yorùbá parí sínú. Ìwọ tó ń gbèjà ní tèmi ń jà fún ilẹ̀ Yorùbá ni, má jẹ́ n parọ́ tán jẹ. Ilẹ̀ Yorùbá mò ń jà fún, mo dẹ̀ ń kó gbogbo orúmọlẹ̀ rìn, má jẹ́ n tàn ọ́ jẹ. Ìwọ tó bá wá sábẹ́ aṣọ mi, Ọlọ́run kàn ń bá mi sọ̀rọ̀ pé ẹ má jẹ́ n sọ̀rọ̀, ṣùgbọ́n mo tún rọ̀ yín lẹ́ẹ̀kan sí i, wàláhì tàláhì, ẹ jẹ́ ń gbé mi ní sọ́jú à ń lọ. Ẹ̀yin èèyàn mi tó ẹ kú gbáradì fún àwọn ètò wa lọ́lọ́kan ọ̀jọ̀kan tí ń bọ̀ lọ́nà. Ilẹ̀ Yorùbá ó gba ìdáǹdè, ẹnìkan ò ní dá wa dúró. Gbẹ̀yàn múra pé ó dá wa dúró. Wọ́n ní ìtàkùn tó ní kiri wọ́n mọ̀ wọ́dọ̀ ni tòun tirin ní ó lọ ní ó gòkè odò. Bọ́rọ̀ ilẹ̀ Yorùbá ṣe rí nu. Gbogbo yín pátá ẹ lọ gbáradì, ẹ lọ múra, ẹ múra gidi. Ẹ má jẹ́ ń parọ́ tẹ̀ ń jẹ. A lot of things ń ṣẹlẹ̀ ńlùú ìtẹ̀yìn rò pé normal tí ò normal. Ẹnìkan ó sì wá ọ̀pá kan ṣoṣo tó máa fi dàgbà màlúù, sì fi ń darí ilẹ̀ Yorùbá, ìsì ń ṣe wá síbáṣibó, ìwọ̀n ń kọra wá síra wa. Mo dẹ̀ sọ fún yín pé power of money ni, kò síbi tí wọ́n lè rìn. Ẹ gbọ́ nǹkan tí Bucknor sọ tó bá bàbá Bọ́lá Ahmed Tinubu ṣiṣẹ́. Ẹ gbọ́ nǹkan tó sọ nípa bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ wá gbọ́. Èmi táwa bá ń sọ̀rọ̀, àwa ọ̀gán ti wá ní, àwa ti gbọ́n, agbọ́n ni. Àti rí wípé èèyàn ní gọ̀gọ̀ káṣọ rẹ̀ ó kọ́gi kó mọ̀ lè fàyọ. Ẹ̀yin tẹ́ ẹ sì fẹ́ káṣọ yín ó wà lára igi kó mọ̀ wà ń bẹ̀ lọ, kẹ́ máa wá sún, kẹ́ máa wẹ́ni tí ó bá yín yọ. Ẹ̀yin ẹ continue láti máa tẹ̀lé wọn. Bàwa ò tẹ àtẹ̀lé yàn mọ́. Èmi ń tèmi o àti ràn mi àtẹ̀lẹ́ni tí ó mọ tí ìgbésí ayé tí ó mọ dán tọ́wọ́ àwọn ọmọ tiwa ní lọ́jọ́ iwájú. Ẹni tó gbọ́n tí ń struggle fọmọ títí ẹ̀ gbèsè lọ́jọ́ iwájú, ó ti mọ̀ pọ́jọ́ iwájú tí yín ò lè dá. Ó mọ̀ kò sí tẹ́fẹ́ fi rà á. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe belebele, tẹ́ ń ṣe belebele bẹ́ẹ̀ ni kíníkan kíníkan tẹ́ ń support ẹ̀, ó mọ̀ ayé yín ọjọ́ iwájú ìran yín ò lè nítumọ̀. Lòun fi ń tọ́jú àwọn ọmọ tiẹ̀ lẹ̀ pé tó ń bá lọ táwọn ọmọ tó ń ayé wọn dàpọ̀ mọ́ tiwa. Òdodo ọ̀rọ̀ mo sọ fún yín lé ní, ó korò létí, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ gbọ́. Ó korò. Ẹ̀gbọ́n tí Bucknor tí ìyá yìí sọ.
Right now, what do you make of what is happening in the APC when an incumbent governor could not get a return ticket?
Well, I think it's absolutely disgraceful what has happened in APC because, you see, it would seem that
Ṣẹ́gun Ògúnlẹ́yẹ.
the whole idea in APC is that everybody should be serving one man.
Mr. Ṣẹ́gun Ògúnlẹ́yẹ, Osene
And if you are not ready to serve that one man, then you are out, so to speak.
Olúbà.
And that one man is the person who decides who is who, and everybody has to worship him. Everybody has to bring dues to him, and it's not a political party. It's more like a mafia organization.
You were very close to him before now.
Captain British Ṣẹlẹ̀.
Has he always been like that?
Very close to who?
Táíwò Kúyè.
The former governor.
Which former governor?
Táíwò Kúyè.
The president you were referring
Well, I was never very close to him.
Ṣe
Yes, we were together in the Senate.
Sẹ́yọ́ Wúkẹ́mi.
We were together. We fought for the June 12, restoration of June 12, and I was his deputy.
Chief Fakunle.
But certainly, if the way he treated me when I was his deputy governor was the way you treat somebody who's very close to you, then I'm sorry.
Mr. Bayo Williams. Mr. Bayo Williams.
I think it leaves much, much, much to be desired.
Honorable Koshoedo. Mrs. Onike Ojo.
to. Do you think the PDP stand a chance in this election?
Yes, I do.
Mrs. Bisi Odusi.
Really?
Because I believe everybody's fed up with APC.
Alhaji Salami.
What have they done for the people?
Chief William
They have impoverished the people. They have driven businesses away to other countries.
Chief Semi.
So what is the benefit to the other Ordinary person. People are starving. Very few people can even afford one square meal a day in Nigeria today.
Yes, a lot of people who all, I mean, a lot of people in Lagos have this feeling that APC is synonymous to Lagos and Lagos synonymous to the APC.
APC is not synonymous to Lagos, and Lagos cannot be synonymous to APC. Just because one person thinks that they have Lagos State in their pocket does not mean to say that APC is synonymous to APC.
Right now.
Kí ni mo fẹ́ fàyọ̀ ń bẹ̀? Ìyá Kòfowórọlá Bucknor nìyẹn. Ó ti grant interview yìí pẹ̀lú bọ̀bọ̀ Channels yìí, gbàgbé orúkọ ẹ̀, láti before kó tó di pé bàbá Bọ́lá Ahmed Tinubu di president ni ló ti sọ. Ó ní èèyàn kan á fẹ́ pocket gbogbo ayé, á fẹ́ pocket yín, á fẹ́ control yín, mind yín, everything. A lot of things làwọn èèyàn sọ nípa bàbá yìí nígbà táwa ń campaign fún, táwa ò believe. Báwa náà ṣe jà nìyẹn, tá a rò pé à ń ṣe rere, à ń ṣe tó dáa fọ́jọ́ iwájú wa, láì mọ̀ pé tó bá ti débẹ̀ tán, títí ẹnìkan ni ó mọ̀ sáré. Téèyàn bá sáré ti ẹnìkan wáyé, tó jẹ́ pé ọmọ rẹ̀ ló mọ̀ sáré fún ọ. Ìparí ìkan tó ń gbé dání, tó ti ń sáré fọmọ rẹ̀ ọ. Ìparí kan ní ọ ti ń sáré fàbúrò rẹ̀ lọ́sùn. Ìran yín nìkan ni gbogbo Yorùbá wá sí ni. Èkó, ẹ lọ jára yín. Lagos State, ẹ lọ jára yín. Ọ̀dọ̀ yín ni ogun gbà ja ilẹ̀ Yorùbá. Èkó, Lagos State, ọ̀dọ̀ yín náà ń lò láti fi ja ilẹ̀ Yorùbá lógun. Níjọ́ tí kò bá bọ́, gbogbo ilẹ̀ Yorùbá ló máa bọ́, because mò ń sọ̀rọ̀ kan fẹ́nìkan níjọ́ ni pé nǹkan tó ń pè ní empire, Lagos State is an empire. Tó bá jẹ́ pé ayé ìgbà tó yìnbọn mọ́ fáwọn èèyàn empire náà, ó ti fún Lagos State empire, because nǹkan tí Lagos State nìkan control, àwọn tó control empire ń gbà yẹn gan tán ń pariwo lọ́dọ̀ bàbá wọn pé bàbá àwọn ni ó ní Ọ̀yọ́ empire kìnìkan kìnìkan, wọn ò ní irú empire tí Lagos State ní, wọn ò tí ì ní record ẹ̀. Ọjà mélòó ní bẹ lọ́dọ̀ wọn gbà náà tó jọjà kẹsàn lọ? Ẹ wá wọjà tó wà lẹ́kọ̀ọ́ táyé ná, ẹ wo yọrọ táyé tí ná dèní tí ó dẹ̀ ti bẹ́ẹ̀ kúkú ní ọjà ńláńláńláńlá tó wà ní Lagos State. Tá a bá sọ̀rọ̀ ọjà Òyìnbó, ẹwà tọdún tó jọ ọjà Òyìnbó ti wà, ọ̀rọ̀ ọ̀run náà máa ń ná. Ẹ wo ọjà Ìdúmọ̀tà, ẹ wo rí, ẹ wo millions èèyàn tó ń wọ Ìdúmọ̀tà every day. Ẹ wo Alaba Market, ẹ wo Mile 2, ẹ wo Mile 12, ẹ wà pápá àwọn ọjà ńláńlá mo ń sọ yẹn, ọjà gbogbo bí tá a sọ yìí o. Ẹ wo ọjà Mùsàn, ọjà Dìòrò, tó yẹ pé àwọn ibi tá à ń sọ yìí, every blessed day tẹ bá débẹ̀, millions orí ilẹ̀ bá ń bẹ̀. Ṣé kìí ṣe empire ni? Tó bá jẹ́ pé láyé ìgbà tán mọ́ táwọn ọba máa ń control ní sí wọn ní tí ní fẹ́ kò ní empire, ṣé lè kò ní ti di nǹkan mọ́ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá lọ́wọ́? Nǹkan tá à ń sọ ni tí ò jẹ́ gbogbo yín. Àìmọye ìlú tó control empire ńlẹ̀ Yorùbá before Ọ̀yọ́ Aláàfin. Ẹ má jẹ́ ń lọ ọbẹ̀ yẹn, kì í ṣe ibi tí mo ń lọ nù. Ẹ gbọ́ nǹkan tí ìyá Bucknor sọ lórí ọ̀rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní agata lódó alo ata lọ́lọ́, ata ò ní sì torí rẹ̀ pàwàdà lọ́rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu tẹ̀wọ̀n. Òun jà fọ́jọ́ iwájú rẹ̀ gbogbo ọ̀nà tó mọ̀. Kílẹ̀ Yorùbá náà jà fọ́jọ́ iwájú wọn gbogbo ọ̀nà tá bá mọ̀, kò sí tó burú bẹ́ẹ̀. Ilẹ̀ Yorùbá is an entity tó dá dúró láyé ara ẹ̀. Ṣé ìlú ilẹ̀ fẹ́ ká máa tẹ̀lé lọ? Ìlú tó jẹ́ pé láti 1960 kò rí iná rẹ̀ tàn. Nàìjíríà ò rí iná tàn láti 1960. Ẹ dẹ̀ ní ká máa continue pẹ̀lú irú rẹ̀ ládùúrú brains tọ́lọ̀ fúnlẹ̀ Yorùbá. Àwọn ọmọ yẹn ń kọ́ airport káàkiri ìlú òyìnbó, wọ́n ní airport káàkiri. Ọmọ ilẹ̀ Yorùbá, ẹ sọ ọmọ lùbọ́mì tó nírú rẹ̀, tó nírú àwọn asset yẹn nílùú òyìnbó. Àwọn ọ̀rọ̀ tá a sọ téèyàn mọ̀ sunkún. Mo wà nù márúwá níjọ́ òní ẹbí last week, mo ń lọ bí iṣẹ́, mo dẹ̀ rí oríṣiríṣi nǹkan lọ láàárín Ìṣàgàṣàgége, mo dẹ̀ ń sunkún. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ò mọ nǹkan tó pa mí lẹ́kún, mo kàn ń fa handkerchief ní ojú ni. Ilẹ̀ Yorùbá ló ń waste dànù yìí. Ẹ kàn waste Yorùbá dànù. Ẹ wo orú bàbá ọlọ́wọ́, ẹ jẹ́ ó deliver message ẹ̀ tán fúnra Yorùbá. Ẹ Wo àwọn èèyàn tó ti lọ lórílẹ̀‐èdè Yorùbá tọ́lọ́ fún ní ọpọlọ tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n rí lò fúnra wọn. Ẹ wo iye èèyàn tó ti sá sẹ́yìn odi. Nàìjíríà lẹ máa ti rí tí hospital kan ó dá dókítà kan ní hospital mọ̀ sọ fún pé dókítà wa ò tí ì dé. Tí dókítà bá dé, òun ni ó attend sí olóyún, òun ni ó attend sí ẹni tí yín ń dùn, òun ni ó attend sí ẹni tójú ń dùn, òun ni ó attend sí ẹni tí orí fọ́, òun ni ó attend sí ẹni tí gbogbo rẹ̀ kán. Dókítà kan, ṣé gbogbo iṣẹ́ ni dókítà yẹn nìkan mọ̀ ni? Ẹ lọ kí ìsara pẹ̀lú country tẹ́ fẹ́ ká máa run, tẹ́ ń fún wa ní hope lé lórí pé renew hope, ká máa fọkàn tí lọ pé yóò dáa lórílẹ̀‐èdè tó ti parí, orílẹ̀‐èdè tí wọ́n ti finish. Àìlóòótọ́ ni máa mú èèyàn máa sọ pé kí ìran rẹ̀ ó continue nínú irú ìyà yìí tá a mọ̀ pé ìyà ṣì ń dúró dè wá lọ́jọ́ iwájú ní tá a bá continue pẹ̀lú orílẹ̀‐èdè Nàìjíríà. Ìyà ńlá míì tó ń dúró tábà wa máa jẹrú ìyà yẹn ṣe jẹ́ ajẹ́ lórílẹ̀‐èdè wa, òun ló gbérú àwa wá, ló gbé wa dìde. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá pápátá, orí ìkúnlẹ̀ ìdọ̀bálẹ̀ mo wà, ẹ jẹ́ àpàtọ́pọ̀, ẹ support wa, ẹ jẹ́ ẹ dìde. Ẹ má rò pé ẹ ń gbádùn lénìí, ìgbádùn yín ò nítumọ̀. Tẹ́ ẹ bá padà lọ tán, tẹ́ ẹ bá wá ń gbọ́ kápẹ́ èèyàn máa gbọ́, tẹ́ ẹ bá lọ tán pé àtìrandíran èèyàn ń bẹ ní Nàìjíríà níbi tí wọ́n ti sọ́fà tán wà ní ìlà ìlò insecurity. Ìlú tó jẹ́ pé ẹni tẹ́ ẹ bá ṣòwò papọ̀ lánàá lè yọ̀bẹ sí yín lónìí kó mọ kó dùn yín lọ́rùn tí ò sẹ́ni tí ó mu. Ìlú tí màálù ó ti ba nǹkan yín jẹ́ lóko, tẹ́ ẹ lọ fẹjọ́ rẹ̀ sọ ọlọ́pàá, tó pé ìwọ tó lọ fẹjọ́ sùn lọ́lọ́pàá tó tì mọ́lé. Ṣé irú ìgbésí ayé bẹ́ẹ̀ fẹ́ ká máa lò lọ? Ìgbésí ayé tí wọ́n mú president tí ń bẹ lórí orílẹ̀-èdè, president tí ń bẹ lórílẹ̀-èdè, ìran rẹ̀ wọ́n máa dú ìran rẹ̀ lọ́rùn lórí ilẹ̀ wọn, kò ní lè sọ̀rọ̀ nítorí kó má bàa lùsì ìbò. Ṣé irú bí tẹ́ ti fẹ́ ká máa continue nìyẹn? Irú ìjọba yẹn lè fẹ́ ká continue? Èmi ti san due tèmi fún bàbá Bọ́lá Ahmed Tinubu, mo san. Ọlọ́run ọba tó ní ayé àti tọ̀run sì rí, wàláì mo san. I pay my due, I paid. Gbogbo tó yẹ kí n ṣe fún bàbá Bọ́lá Ahmed Tinubu as a Yorùbá person, mo ti ṣe. Ṣùgbọ́n òun ni ò ṣe padà fúnra mi. Èmi ò ní kó ṣe fún mi nìkan, ṣe fún gbogbo wa collectively. Dá returns yẹn padà, kó dé dá padà. Ẹ wá ní kí n continue, kí n máa tẹ̀lé. Èmi ò gọ̀, torí mo sọ pé mi ò gọ̀, pé yóò ní gọ̀gọ̀gọ̀ káṣọ rẹ̀ ó kọ́gi kó mọ̀ lè fàyọ. Tó gbé mi dìde nìyẹn. Tó bá wá jò náà ni ó bá wá gbẹ̀mí mi, kó wá gbà á, gbogbo ayé ó sì rí pé mo ṣe ti tèmi fún un. Torí ẹni tí wọ́n ń halẹ̀ mọ́ mi lọ́ndà comment mi, mo kàn wo, mo ro tọ́lọ́run mọ́ lára ni. Ó yẹ kí n sọ fún ọ pé kó sọnù mọ́ ìyá rẹ lọ́wọ́ lójijì, ṣùgbọ́n wọn ò fi kọ́ àwa bẹ́ẹ̀ nítorí ọ̀la tèmi. Gbogbo nǹkan tí mo bá ń ṣe nílé ayé, mò ń ṣe nítorí ọ̀la mi ni, mi ò ṣe nítorí èní, torí mo bímọ. Gbogbo tí èèyàn máa ń rò nílé ayé nìyẹn. Àwa ò gbọ́dọ̀ fi ọkàn tiwa sẹ́yìn bí bàbá ṣe ń rúlu wa tó gbàgbé ìran rẹ̀. Wọ́n pa odidi ọba mẹ́ta lẹ́kìtì, kò sọ̀rọ̀. Wọ́n wọ igbó lóńdó, wọ́n fẹ́ clear gbogbo Oǹdó tán, kò sọ̀rọ̀. Àtàìjì ṣé bí Yorùbá láìjì náà? Ìwọ wèrè kan wá wá sábẹ́ comment mi, ò ń sọ̀rọ̀ pé ìran dandan èmi ló ń bá wí. Èmi tá a bá tú èmi àti ẹlẹ̀ lórí ilẹ̀ ọ̀rọ̀ pọ̀ lè dá mi mú ni. Èmi ò tiẹ̀ ní bá ọjà torí èmi ò kì í jà, ṣùgbọ́n àwọn tí ó nà ọ́, wọ́n fẹ́ pa ọ́. Wọ́n wá sábẹ́ comment mi mọ́ o. Mo tún wọ̀ ọ̀nà ẹlẹ́ẹ̀kan sí tí wò ó bá lè jà fúnra rẹ̀, èmi ó jà fúnra tèmi. Tọ́lọ́run ò bá rán ẹ̀yin síran yín pé kíran yín ó kẹ́ fún liberation, Ọlọ́run ti rán àwa kan, alẹ́ ti dìde. Kò sí ní tẹ́ ṣe sórí ẹ̀, wàláì kò sí ní tẹ́ ṣe. Eléyìí ní bù yín lọ́wọ́ tí ẹ ṣe fún olóyè Sunday Igboho, eléyìí máa bù yín lọ́wọ́. Tẹ́ ẹ bá dán nǹkan tí ò dá o, yóò bù yín lọ́wọ́ tẹ́ ẹ nílé wọlé Yorùbá mọ́. Òdodo bẹ̀rẹ̀ lẹ́gbọ́n lé ní ìyẹn báyẹn.
Tinubu was intentional to the extent that most of the people.
Ẹ má jà lọ bẹ́ẹ̀, ẹ má jà lọ bẹ́ẹ̀. Ẹ rò pé àwọn èèyàn mọ ẹni tá ń bá tayọ ni wọ́n mọ̀. Everybody kàn gbà fọlọ́n pé wẹ́ẹ́ bọ́lá ṣe ní ìrìn àjò ayé òrí nìyẹn.
Senator kan láti ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ jẹ́ kí n fi dá yín lójú.
Ẹ máa gbọ́ senator ìwé o.
Iṣẹ́ National Assembly ó yé mi. Now let me say something here. Mo lè fẹ́ jẹ́ káwọn èèyàn gbọ́. There is no honourable member in the National Assembly as of today.
Mo fẹ́ dáhùn ìbéèrè kan bí ni o.
We are saying it publicly. Tó bá jẹ́ honourable member, even from this federal constituency, we have nine honourable members from Osun State. Kò sí honourable member kankan as of today látìgbà tí Tinubu ti débẹ̀ tó ní constituency project less than ₦1 billion. Ṣe rí
Ṣé ń gbọ́? Less than ₦1 billion. Mo mọ̀ pé kínní yìí ó go viral gan, àwọn èèyàn dẹ̀ gbọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ wà lórí ẹ̀. Mo fẹ́ kẹ́ listen sí i.
Kò pọ̀ tó yẹn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní last year ni. There is no honourable member tó bá lọ sí Àbújá lónìí. Bóyá wọ́n ṣe yọ subsidy táwọn governors wá ń rí more funds.
More funds.
Làwọn senators and honourable members náà ní more funds.
More funds. Ṣé ń gbọ́?
There is no honourable member in Nigeria today who has a constituency project of less than ₦1 billion. Go to Anywhere.
Ṣé ń gbọ́?
So when you see an honourable member tẹ ránṣẹ́ tó bá ń ṣe nǹkan, ẹ má rò pé owó ọwọ́ ẹ̀ ló fi ń ṣe o.
Ṣé ń gbọ́? Àṣírí ń tú ni o.
Ṣe rí President Bola Ahmed Tinubu in his wisdom, wọ́n lọ jẹ́ kí ayé kó káwọn èèyàn kó rọrùn fáwọn èèyàn bá a ṣe ní rọrùn gbé náà lójú.
Inú mi dùn fọ́rọ̀ kan tí màá sọ. Ó ní President Bola Ahmed Tinubu is a wisdom. Gbogbo wọn olóṣèlú ni wọn, nǹkan kan ò yé wọn táwọn à ń try láti já wọn. Ẹ lọ wo bí ìran àwọn Haúsá bọ́n ṣe máa ń ṣòṣèlú wọn. Ẹ wo ìran Abacha as a case study, ẹ lo Babangida as a case study, ẹ lo Buhari as a case study. Ẹ fi ìjọba wọn, ẹ fi compare ìjọba bàbá Ọbásanjọ́ àti ìjọba tí Tinubu ń run lọ́wọ́lọ́wọ́. Ní 1997, Abacha ló wà ní gọ́ọ̀mẹ̀ntì lọ́dún náà lọ́hùn. Mo mú rántí dáadáa vividly wípé ọ̀nà kan wà tá a máa ń gbà tá a máa ń lọ sí Kaduna. A máa ń pe kọ́nà yẹn ní kọ́nà mọ́túà. Ẹni tó bá ti délé Haúsá dáadáa, tẹ́ bá ń bọ̀ wá sàlẹ̀ lọ́dọ̀ wa, ọ̀dọ̀ wa là ń pè ní sàlẹ̀, ọ̀dọ̀ tí wọn là ń pè ní òkè ọya. Tá a bá ń bọ̀, wọ́n ń pè ọ̀nà yẹn ní kọ́nà mọ́túà, ìyànà kú. Ọmọ ìlú wa gangan kò sọ Yorùbá àmọye. Tẹ́ bá kọ́ pé èèyàn ní accident lọ́nà ilẹ̀ Haúsá gbà yẹn, ó kú, ọ̀nà yẹn ni làwọn èèyàn ti máa kú. Immediately tí Abacha débẹ̀ 1993, ara àwọn project tó ṣe 1997 ni mò ń sọ yìí. Wọ́n wá gbé ọ̀nà yẹn gba bòmíì kọjá, wọn àgbọ̀ ọ̀nà yẹn mọ́. Wọ́n wá lọ gbé ọ̀nà yẹn gba ọ̀nà Gádà, wọ́n pè nìkan Gádà. Wọ́n lé láti fọ́ àpáta ńlá kan rìbìtì táwọn tí construct ọ̀nà yẹn gbà yẹn tí wọ́n lè fọ́ ọ̀nà yẹn náà, wá gbé àárín àpáta yẹn náà, wá gbé títí gbà. Tẹ́ bá ń bọ̀ láti Ìlọrin, tẹ́ gba ọ̀nà Gádà wọ Kaduna, àárín àpáta ńlá méjì yẹn náà Abacha fọ́ tó gbé títí gbà. Wọ́n ló reduce ká ẹ̀mí àwọn èèyàn máa sọnù lójú ọ̀nà yẹn. Ó jẹ́ one. Number two, èmi gbé Kánò dáadáa. Ní Kánò, wọ́n ṣe roundabout kan tá a bá fẹ́ wọ Kánò lọ́dún náà lọ́hùn. Roundabout yẹn is one of the largest in Africa as at that time. Roundabout yẹn fẹ̀ débi pé ọ̀nà yẹn lè máa gbà lọ ọ̀nà Maiduguri lọ báyìí, èyí tó wá padà wá sí Katsina ó lọ báyìí, eléyìí tó wọnú Kánò lọ, eléyìí tí ń bọ̀ láti Zaria ó lẹ́rí mọ́. Bí ọ̀nà yẹn ṣe rí ńgbà yẹn nìyẹn. Abacha ló ṣe gbogbo àwọn ọ̀nà yẹn. Owó federal government Nàìjíríà wọ́n ná síbẹ̀. Ṣùgbọ́n láti wá fi nǹkan kéékèèké sáwọn èèyàn lẹ́nu, àwọn other region, nígbà tó ṣe báyẹn fún wọn ní north, ó wá wò pé other region náà gbọ́dọ̀ benefit ní the whole 36 states ta ní nígbà yẹn. Mi rò pé Èkìtì wà ń bẹ̀. Wọ́n dà pé 96 ló announce Èkìtì, 1996 ló announce Èkìtì.
So 97 yẹn, wọ́n wá ṣe ring road. Ẹnìkan tí bá mi jiyàn rẹ̀ rí, ó ní òsì ring road kankan tó Abacha àti mọ́kàn rẹ́rìn ni. Bàbá Buhari yìí, ó ní account kan tó ń pè ní excess crude oil account ní Nigerian government. Excess crude oil account yìí, owó tí Buhari pa wọlé lórí epo lọ́dún náà lọ́hùn-ún, tọ́lá Buhari ló handle, oní chairman kí náà ń porúkọ àwọn kìíní yẹn gbà yẹn. Òun ló òun ló kàtà máa ń pè é kí n sábà tí bàbá Buhari tó head ńgbà yẹn, gbàgbọ́ orúkọ ẹ̀. So bàbá Buhari ló wá ní Abacha lò láti fi ṣe state kọ̀ọ̀kan sí gbogbo títì kọ̀ọ̀kan sí gbogbo state kọ̀ọ̀kan. Ring road tó wà lóṣogbo lẹ́ni láti lè gbé stadium yẹn tó lọ jáde sí Dada Estate, èyí tó gba ẹ̀yìn Dada Estate kọjá láti yàsọ lọ́sọ́nà wò Old Iwo Road, bàbá Buhari ló construct ẹ̀ ńgbà yẹn. Abacha government ni wọ́n ṣiṣẹ́ káàkiri gbogbo 36 state nìyẹn láti lè jẹ́ kí gbogbo state benefit. Abacha ló lówó, ká gbà pé sọ́jà ni, ẹ gbà pé sọ́jà ni. Nígbà tí bàbá Babangida tó wà ní gọ́ọ̀mẹ̀ntì, ní kété tó kù díẹ̀ tí ó kúrò, ó construct ọ̀nà ní Minna tó yẹ pé Minna fẹ́ẹ́ dàbí small London Nàìjíríà ń gbà yẹn ni. Ìlú ẹ̀ nìyẹn o, níbi tó máa dé sí. Ẹ wá dúró owó, ẹ wá dúró project tán ṣe ní Minna. Bó ṣe ṣe tàbújá náà ṣe ti Minna ń gbà yẹn o. Ṣé ẹ mọ̀ pé tàbújá, Murtala ló approve ẹ̀? Ṣé ẹ mọ̀ pé Third Mainland Bridge, ayé Murtala wọ́n ti sanwó ẹ̀ láti bẹ̀rẹ̀ ẹ̀, láti ní kíní plan ẹ̀ lẹ̀? Babangida kan parí ẹ̀ ni. Títí Minna, òun fúnra ara ẹ̀ ló give order lórí ẹ̀, wọ́n dẹ̀ ṣe. Ṣé ẹnìkan kan mú Babangida sí? Ẹ bèrè lọ bàbá Matthew Òkìkíọlá Ọbásanjọ́, kí ló mú ọmọ tó Abẹ́òkúta ṣe? Kí ló mú ọmọ sọ Abẹ́òkúta di small London wọ́n àtàwọn pé bẹ́ẹ̀ làwọn padà dé sí? Àti ẹ̀bẹ̀rẹ̀ pé ká sọ̀nà ọ̀tà bọ̀, ọ̀nà lù bàbá wọn kí wọ́n ṣe sáṣe dè ní. Ẹ̀ wá láwọn yóò máa fi ọ̀rọ̀ ọmọ àlè lọ wọ́n pé kò yẹ ká máa fọ̀rọ̀ ọmọ àlè lọ wọ́n. Ẹni tó bá sọ gan ni ẹ ò rórí wọ́n fọmọ àlè lọ wọ́n. Nígbà tí èèyàn bá rí bàbá rẹ̀ ńlẹ̀ tí ń jò títí náà tó lé onílé ṣe ń ta, bóun ò ṣe ní fọ̀rọ̀ ọmọ àlè lọ. Bàbá Bọ́lá Ahmed Tinubu náà bẹ̀rẹ̀ títí wọn yìí náà táwọn èè apariwo. Ẹ wo ọ̀nà táwa tá a dìbò, ẹ wo wàhálà tá a ṣe, ẹ wo ọ̀nà, ẹ wo ọ̀nà bó ṣe rí, ẹ wo ọ̀nà, ẹ wo ọ̀nà, ẹ lọ wo ọ̀nà láti Òṣòdì dé inú Ọ̀tà. Ẹ lọ wo ọ̀nà bó ṣe rí. Ọ̀nà iṣẹ́ project federal government ni o, project federal government. Ẹ wo ọ̀nà láti Ọ̀tà títí lọ sí bọ́dà dìrókò. Ẹ wo ọ̀nà, ẹ wo ọ̀nà. Ọ̀nà àwọn taxpayer nìyẹn o, ọ̀nà àwọn tí ó jáde dìbò nínú òjò àti inú ẹ̀rùn. Ẹ dẹ̀ máa sọ fún wa tẹ́ bá wá campaign fún wa pé mo rí gbogbo wàhálà yín, ẹ lọ fọkàn balẹ̀. Ẹ wá láwọn èèyàn ní bínú sí bàbá Bọ́lá Ahmed Tinubu. Bàbá Bọ́lá Ahmed Tinubu wá débẹ̀ tán, ilé tó wà mind tiẹ̀ tí ó help business ẹ̀. Ó ní mo sọ pé èèyàn build empire ẹ̀, ẹ̀ fi compare ẹni tí ó build ilẹ̀ Yorùbá. Ẹ má expect ẹ̀ pé yóò ṣe dáadáa fún yín. Ó wá lọ bẹ̀rẹ̀ ọ̀nà láti VI ń ṣe lọ Sokoto, I mean, ó ń ṣe lọ sí Niger Delta, Calabar. Inú igbó ọ̀pẹ ni wọ́n lọ ń là, etí omi wọ́n ń là lọ tí ò sí kankan bẹ́ẹ̀, ẹ̀ ń là lọ. Kí ló fẹ́ lọ sí Calabar? Ẹ̀yin lẹni business epo, tẹ́ ń ṣe business epo, ẹ ronú àwa taxpayer tá à ń sanwó. Ẹ wá wo ọ̀nà táwa ń lò bó ṣe rí. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ gbé mọ́tò sílé, yóò mọ̀ ọ̀kadà gun márúwá kiri tójò bá ti bẹ̀rẹ̀. Adẹ pariwo, adẹ pariwo, adẹ pariwo títí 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 tí ẹ wá tí ẹ wo over 20 years náà tó ti ń pariwo ọ̀nà yìí. Ẹ lọ sáàárín ìgboro Ọ̀tà Mọ́sángó, ẹ lọ wo condition táwọn èèyàn fi ń live ń bẹ̀.
Lórí ọ̀nà tí ò dáa. Ẹ wo ọ̀nà jókòó wá sí Bẹ́gà, ẹ wo àwọn accessibility tó wà ládùúgbò yìí, kéèyàn lọ láti Àdìyàn tó jáde sí Bẹ́gà. Ẹ dẹ̀ fa àwọn èèyàn lẹ̀ síbẹ̀. Èèyàn, àwọn òyìnbó ń kí ẹ̀ fẹ́ranko, wọ́n kí ẹ̀ fọmọdé àtàgbàgbà. Ibi ìbàyà aláboyún, láìpẹ́ aláboyún kú sínú mọ́tò no dop lọ́nà Ẹ̀pẹ́. Ẹ gbogbo àwọn kíní ẹ̀yin ò ríro, ṣùgbọ́n bó o ní empire àti yóò ṣe stand lẹ́ struggle fún. Ẹnìkan wá wá sábẹ́ comment mi wá lòun ò ní gbé pè. Mo ti sọ fún gbogbo abiyamọ ayé àtàbíyamọ òde ọ̀run pé mo fún ẹni yẹn ní opportunity pé kó bẹ̀bẹ̀. Tí ò bá bẹ̀bẹ̀, wà láìtàláì máa forúkọ rẹ síbi tí yẹ kí n fi sí. Wà láìtàláì mo tún búra lé lórí. Mo kàn ń ròkúnlẹ̀ abiyamọ ni pé ah, àìgbọ́n ló dá láàmú. Tó bá gbọ́n, tó gbọ́ Yorùbá tí mo sọ lẹ́nu ni, kò yẹ kó wá attack mi. Ẹni tí bá ń jà fún orílẹ̀-èdè rẹ̀, tí ń jà fún ilé bàbá rẹ̀, ó ṣòro attack o. Má jẹ́ n parọ́ tán, má jẹ́ n parọ́ tán jẹ. Ẹni tí bá ń tọ́jú ilé bàbá rẹ̀ ṣòro attack. Ẹ̀yin ìwọ fẹ́ jalè Yorùbá lólè. Gbogbo tó bá tọ́ sí ilẹ̀ Yorùbá, kẹ́yìn ó kọ́ lọ́fin rẹ̀ sọ́dọ̀ yín. Àwa wá ń jà fún bóò ní Yorùbá ò sí ní bọ́ sínú ìpọ́njú. Ìwọ wá fẹ́ fèsì mi, ta lọ́rùn pé ó win? Ọ̀ lé win mi o. Àṣírí mo gé fún ẹlẹ́dàá, ọ̀ lé win mi. Ìyẹn pariwo táwọn obìnrin tí wọ́n kó toró ọ, tí wọ́n mú ẹ̀jẹ̀ rẹ́gbẹ́. Àṣírí mo gé fún ẹlẹ́nìí. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ, ẹ̀yin èèyàn mi. Mo kàn fẹ́ tọrọ senator yẹn, mo kàn fẹ́ fi mú wá pé kẹ́ lè gbọ́ nǹkan tí senator yẹn sọ ni. Ẹ̀ wá ń kó 2 billion ní senator lọ́wọ́. Láti jọ́ 500 million la máa ń gbọ́ pé wọ́n máa ń fún wọn quarterly. Now ẹ̀ ti ń fún wọn ní 2 billion. Kí ló dé tẹ̀yìn ò mú 2 billion kẹ́ pé minister for works pé ókè o, àwọn ọ̀nà kọ̀ọ̀kan tó rí báyìí tó rí báyìí ládùúgbò yẹn lọ ṣe? Ẹ̀yin tẹ̀yìn ò mọ̀ pé senator ò ní ṣe nǹkan kan ni? Ṣé Àbálá Tinubu sọ pé òun ò mọ system Nàìjíríà ni, pé senator kì í ṣe wọn èyí ṣiṣẹ́ faraàlú? Lẹ́yìn kí wọ́n mú inú 2 billion yẹn, ẹ̀ wá ara ẹ̀rọ, ẹ̀ ra búrẹ́dì, ẹ̀ ra àpò ẹ̀wà, àpò rice, ẹ̀ ra gbálẹ̀ àwọn rí yẹn, ẹ̀ ra generator, wọ́n ra kíní ẹ̀rọ tó fi ń lọ, tó fi ń ṣe, tó fi ń patáyà, ẹ̀rọ vulcanizer, ẹ̀ kò fáwọn èèyàn, ẹ̀ lẹ́ help àwọn èèyàn. Ṣé help nìyẹn? Ṣé help nìyẹn? Ẹ̀ ń dá ìrìnàjò àwọn èèyàn padà sẹ́yìn. Ẹ̀ lẹ́ help. Gbogbo orú owó yẹn kó wá fi ṣe subsidy owó náà kí náà Nàìjíríà stable, káyé náà nàkúnà lórí ọ̀rọ̀ epo, ká máa fowó owó repo kiri. Kò sẹ́ni tó wà, kò sílé tá kọ́ Nàìjíríà tí wọn ò ní generator. Tó bá dá company lẹ́nu country lẹ́nu, gbọ́dọ̀ ní standby generator tó fi mọ rọ́ọ̀nì. Ṣé gbèsè ayé nìyẹn ni? Ẹ̀ wá ń treat àwọn tó lọ school, ẹ̀ ń treat brain wa bí brain ẹni tí ò dá nǹkan kan mọ̀. Ẹ̀ wá rò pa àyàfi rẹ̀ fún yín, àforí rẹ̀ jìn, à lè forí ẹ̀ jìn yín láíláí. Bẹ́ẹ̀ ṣe ṣe ń last year náà nìyẹn, tẹ́ kó 90 billion tẹ́ni káwọn kan máa fi gun bàálù lọ́mọ́ká láì ní nǹkan kan tá gain, tá a fẹ́ benefit ń bẹ̀, dípò kí wọ́n dé kí wọ́n tó mọ̀ bẹ̀ bọ̀ tí wọ́n máa fi dún àwọn èèyàn lọ́rùn. Gbogbo ẹ̀ pátá ni ó níyànjú láìpẹ́ yìí. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.